Mi ò fẹ́ kí fídíò yìí pọ̀ kí wọ́n lè bá understand the message mi. Àwọn ọmọ daddy wa Ògògó, òun ni wọ́n jáde wá, ni wọ́n ní daddy wọn ó ní stage 4 cancer, ó wà lórí stage 4 cancer. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu ìkan nínú wọn, màá wá padà wá sọ sí message yìí ò ní pọ̀, ṣó yé yín?
Hello everyone. I'm here for my daddy. He has cancer and he's stage 4. Hospital is saying that they cannot treat him again, like they can't give him chemo again. So please, we're not here to beg for money. And I really, really, really want to appreciate Senator Yayi. He has been the one helping us, he has been the one footing the bills. He's even what I'm here for. What I'm here for, Gongo, is that if you can treat my daddy, if you can start chemo for him, whether it's medical or herbs, ìbílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó wọlé. My daddy doesn't want to die. I don't want my daddy to die. He's in pain. He's so happy. Please, please, please. If you know anybody that can treat him ìbílẹ̀ or medical way, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ lọ. Ẹ wá kí ló dé? Guys, please, I'm begging you, any help, anything, anybody that you know that can treat cancer, please, please, I'm begging you. My daddy's stomach is swollen. He said, yeah. Please, you can send me a DM or my sister, or even if not DM, my sister will be able to get you to his phone. Please, please, if you can treat my daddy, please send me a DM. I'll be checking my phone. Please, I don't want my daddy to die. I don't want my daddy to die. Please, please. Ah, I'm getting this one. I'm getting so bad. It's not money, oh, but if you know anybody that can treat my daddy, ẹ jọ̀ọ́, please. He's saying that he doesn't want to die. Please, I don't see my daddy is looking up before. I'm not even around. Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah.
Okay, ẹ̀yin tèmi, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Nínú ọ̀rọ̀ ẹnu ẹ̀, ó sọ pé it's not about financial help o, it is about bí bàbá àwọn ò ṣe ní kú, because daddy wa Ògògó ó wà ní ìdùbúlẹ̀ àìsàn nítorí cancer stage 4. Daddy Ògògó náà sọ wípé ẹ má jẹ́ kó ń kú. Omijé jáde lójú mi nígbà tí mo gbọ́rọ̀ yẹn. Ọ̀tọ̀ ní fídíò tí mo fẹ́ jù kalẹ̀ lẹ̀, it is all about my ọ̀rọ̀ ajé mo fẹ́ jù kalẹ̀ tẹ́lẹ̀. Mo wá wò pé káì, màá fẹnu sí ọ̀rọ̀ yìí, bó tiẹ̀ ṣe pé a ti máa ń sọ̀rọ̀ cancer yẹn tẹ́lẹ̀. Wọ́n wá náwọn ń bẹ̀bẹ̀ fún medical àbí herbal àbí spiritual àbí anything so that bàbá àwọn ò fi ní kú. Pẹ̀lú ògo Ọlọ́run, Ògògó ò ní kú. Ṣé ẹ wá rí kíní tí wọ́n rampart? Ẹni tó kàn ló mọ̀. Bó ṣe cancer wà ní dialysis, ó lágbára. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ àwọn arábìnrin yìí, nínú ọ̀rọ̀ àwọn ọmọ Ògògó, wọn ò mention irú cancer wo ni, bóyá prostate cancer o, bóyá blood cancer o, bóyá bone cancer o, bóyá bone cancer egbò àdáàjinná o, bóyá colon cancer o, bóyá liver cancer o, bóyá breast cancer o, whatever cancer, wọn ò mention. But no matter what, àwọn ò sọ tiwa. Eléyìí tèmi fẹ́ sọ yìí, it is not only about one cancer or two cancer, it is like general. Ẹ̀yin tèmi, kó tó di pé a wá sọ stage 1, stage 2, stage 3, stage 4, kí ni ìwúlò chemotherapy tó fi wá di pé wọ́n gba chemo láti stage 1 títí dé stage 4, tán wá sọ wípé àwọn hospital wá decline nísìnyí pé àwọn ò ní lè fún wọn ní chemo mọ́ nítorí stage daddy wa Ògògó ti advance ju bó ṣe yẹ lọ? Àbà, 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 àbà! Ẹ àwọn kan sì nígbàgbọ́ lórí ọ̀rọ̀ hospital yìí, wọ́n sì nígbàgbọ́ lórí ọ̀rọ̀ hospital yìí. Stage tó wá wà yìí, ẹ̀yin tèmi, ọwọ́ Ọlọ́run, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Àsìkò yìí, àti medical o, àti church o, àti spiritual o, àti mosque o, àti herbal o, kò sí kankan like try your error. Kò sí I wan try my error tó lóní kálukú wọn máa gbé solution wèrè kan jáde nísìn. Nothing like try your error. Mo nígbàgbọ́ pé àwọn babaláwo gidi ṣì wà, àwọn wòlíì tí wọ́n lè pe oró àwọn àìsàn yìí jáde, wọ́n sì wà. Bí wọn ò sí ni, tí wọ́n bá wà, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní tọ́ọ̀mù, ẹ jẹ́ ká contact wọn. Ẹ̀yin babaláwo tó lè pe oró àìsàn jáde tó yẹ yín, ẹ dákun, lórí ọ̀rọ̀ yìí, a fẹ́ rí yín. Èmi ò ní hospital tí mo lè gbé Ògògó sí o, but ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ, ẹ ṣáà ní sùúrù. Àsìkò yìí, family and friends of Ògògó, àsìkò tẹ́ máa wá àwọn tó survive ẹ̀ lọ lélẹ̀. Yes, àsìkò tẹ́ máa wá àwọn tó survive cancer lọ. Arákùnrin kan ní Ojúde Ọba tí wọ́n pè ní King of Steez, òun ló jáde wá ní Arise TV, I think. Ó ṣàlàyé, ó ní is a cancer survivor.
Cancer of the bone dẹ̀ ni. Ṣó yé yín? Irú àwọn èèyàn yẹn, ẹ wá wọn lọ, ẹ wá wọn lọ. Okay, then arábìnrin kan náà wà. I been trying to look for her video, mi ò rí video rẹ̀ mọ́. Mo store video ẹ̀, mo ò rí video ẹ̀ mọ́. She's from Ghana. Ó dán rí báyìí. She's herbalist on nature. Ṣó yé yín? She survives this cancer too. Ó gba chemotherapy bákan náà, ó use herbs. Irú obìnrin yẹn, tí mo bá mo ṣe ń sọ̀rọ̀, kí n tó sọ̀rọ̀ tán, tí mo bá rí picture ẹ̀, video ẹ̀, máa lẹ̀ mọ́ bíbá yẹn, máa rí. Ṣó yé yín? Ìkànnì yẹn àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó survive ẹ̀ lẹ́ máa wá lọ. Àwọn tó survive ẹ̀ gan, iṣẹ́ tó wà lọ́wọ́ wọn nísìn ó ju ti àwọn medical doctor lọ. This is not time for try your error. Ṣó yé yín? Mi ò dẹ̀ wá bíbá láti wá recommend nǹkan púpọ̀. Ó ní pé látìgbà tí bàbá wa Ògògó ti ní cancer, kí ni wọ́n ń jẹ? Kí ni wọ́n ń jẹ? Kí ni wọ́n ń mu? Èní kọ́ la ti ń sọ tipẹ́ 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 tipẹ́, ó tipẹ́. Gbogbo nǹkan tí wọ́n bá máa jẹ, ẹ má give up láti sìn lọ. Ẹ lọ wá irú wóró, kó jẹ́ pé irú wóró gan ni majority of his food. Irú wóró. This is not try your error. Irú wóró, gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ àlàyé mi náà, irú wóró, kì í ṣe irú wóró oníyọ̀ o, irú wóró. Ok, ẹ̀yin kan wá sọ wípé ṣé irú wóró yẹn, ṣé wọ́n máa ń rún ni? Irú wóró yẹn, if there is a way you can dry it, tẹ́ ẹ̀ sá sínú òrùn, ṣó yé yín, tẹ́ máa fi mu like warm water, ó lè ṣe. Then bákan náà, irú wóró, ẹ jẹun kékeré, ẹ lo irú wóró púpọ̀, ẹ ṣe ọbẹ̀ ẹja, ẹ fi irú wóró púpọ̀ sí, ẹ ṣẹ̀fọ́, ẹ fi irú wóró, òun lè máa rí jù nínú ọbẹ̀ yẹn. Fún gbogbo wọn tó bá ti ní cancer stage 1, stage 2, mú lò bẹ́ẹ̀, mú lò bẹ́ẹ̀, kó sì máa lo herbs tó tọ́ka sí tó ń take care cancer. Irú àwọn herbs wo ni? A ó sọ̀rọ̀ nípa àfòmọ́ onísàná. Yes, àfòmọ́ ọlá pé kò fẹ́ wàhálà, kò fẹ́ àrùn, òun ló fi fò mọ́ igi kan. Irú àwọn ewé bẹ́ẹ̀, ṣó yé yín? Ewé yẹn ni o, kì í ṣe flower, ewé ẹ̀. Á wá irú soursop náà, combination wọn, ẹ máa òun náà mọ jẹ́ tíì. Ẹ mọ̀ mú láàárọ̀, ẹ mọ̀ mú lọ́sàn-án, ẹ mọ̀ mú lálẹ́ ní kọ́ọ̀pù kọ̀ọ̀kan consistently. Kò sí omi kankan mọ́, kò sí oúnjẹ kankan, wèrè kankan níbi kankan, wọ́n ti poison ẹ̀. Nǹkan tẹ́ máa máa lò nìyẹn. Èmi ò wá mọ irú cancer tó bá jẹ́, ẹ lò bẹ́ẹ̀. Tó bá wá jẹ́ pé cancer egbò àdá àjínà ni, because àmọ́ irú cancer yìí tó jẹ́ cancer egbò àdá àjínà, àwọn cancer kan wà, wọ́n sọ pé egbò yẹn ò jiná, tó wá di cancer, kò san. Ṣe rí àfòmọ́ onísànà yìí àti bí mo ṣe san wájú náà, wọ́n mọ̀ mu, wọ́n wá máa fi omi yẹn, omi wọ́n wá ṣe omi àfòmọ́. Ká sọ wípé wọ́n bu tablespoon àfòmọ́ onísànà, wọ́n bù sínú 1 litre of water, wọ́n wá máa fi fọ̀. Ṣó yé yín? Then soursop fruit náà, ẹ fi máa ṣe smoothies, ẹ máa mú lóòrèkóòrè, ẹ máa mú, ẹ máa mú, ẹ máa mú, ẹ máa mú. That is my own tí mo gbé wá fún yín, the kókó of the cocoa. Ìwọ tó bá nígbàgbọ́ nínú ewé tí mo sọ méjèèjì yìí, tiẹ̀ bọ̀. Ìwọ tó bá sì nígbàgbọ́ nínú ewé, dákun, nígbàgbọ́ nínú irú yẹn, nígbàgbọ́ nínú irú yẹn o, nígbàgbọ́ nínú irú yẹn o. Bó sì jẹ́ pé breast cancer náà ni, àfòmọ́ onísàná, tó bá yẹ pé òun náà lórí, tablespoon, fi mix omi 1 litre, ẹ máa fi fọ̀, kò sì máa mú, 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 kò sì máa mú from stage 1. Nǹkan tó gbọdọ̀ jó ń jẹrẹ àtomi ẹ nìyẹn. Nǹkan tèmi wá offer lẹ́ni nìyẹn. Ó lè ẹ lè sọ wípé àbó ti pẹ́, Ọlọ́run ní jó pẹ́, Ọlọ́run ní jó pẹ́. Ẹ kọ́kọ́ lọ cancel gbogbo oúnjẹ tí Ògògó ń jẹ náà, kẹ́ ẹ wá dwell in lórí irú tẹ́ wàá mọ̀ sí. Ẹ wá make sure ẹ mọ ibi tó ti wá, ẹ mọ ibi tí irú yẹn ti wá, irú woro tí ò níyọ̀. Then sugar is a no, sugar is a no, is a no, is a no. Ṣó yé yín? Ara sugar wà lára nǹkan tó jẹ́ wípé ó kí cancer yìí kó fi mọ́ wú sí. Ṣó yé yín? Kó fi mọ́ wú sí. Tẹ́ bá sọ pé báwo ni, like seriously, mo sọ fún yín pé àwọn tó ti ṣẹlẹ̀ sí tá a mọ̀. Bákan náà, ẹ jìnnà sí òróró, òróró, òróró. Ẹ jìnnà sí àwọn sugary things, sugary things, minerals, minerals, ẹ jìnnà sí. Ẹ jìnnà sí omi tútù, omi tútù jẹyìn. Ẹ jìnnà sí block drink. Ẹ wá wá àwọn survivor lọ, ẹ wá àwọn survivor rẹ̀ lọ, ẹ wá àwọn survivor rẹ̀ lọ, so that kí wọ́n fún yín ní guidelines bí wọ́n ṣe survive ẹ̀. Ọ̀rọ̀ ti tèmi ò jù báyìí lọ lénìí o. Ògògó ò ní kú o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní under this kind of stage, ẹ̀ ní kú o. Kó tó di pé ó di cancer, ó ti máa fún ẹ ní sign like ẹ má jẹun láì fi irú gidi sóúnjẹ yín. Tán bá lọ́rùn ẹ ní yes, òórùn náà nìyẹn. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Bye for now.